Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ jẹ́ àṣẹ báyìí. Now, akápò, how are you? Ìyá Máyégún, èyí amúlùdùn, èmi nìyẹn o. Àkúkú ráwọn èèyàn ṣe fìlà fún wa, àárí fìlà amúlùdùn ló yẹ kí n máa dé. Gèlè wáwúlẹ̀sì mò ń wé, irùkẹ̀rẹ̀ amúlùdùn ló yẹ kí n máa mú dání kí n máa fi ṣe show. Àárí irùkẹ̀rẹ̀ agbádá amúlùdùn ó yẹ kó bá mi kọ́ sí yèyé amúlùdùn of Nigeria of social media. Àárí kankan àti pé ta ló lè bá wa ṣe? Àárí o. Kí ni mo wá fẹ́ ṣe? Àṣà ẹ máa bẹ bá ṣe rí mi lẹ ṣe máa gbà. Níjẹta, ìkan lára àwọn John Beauty ẹ̀ǹlẹ̀, ìkan lára àwọn ìyá mi lórí social media, wọ́n send message sí mi. Wọ́n ní kí n jọ kí bá wọn dá sí, kí n ro ti kúlẹ̀ àbíamọ, kí n bá wọn dá sí ọ̀rọ̀ tó ń lọ. Ọ̀rọ̀ wo ló ń lọ? Mi ò lè sọ pé ojú mi ká lé, ojú mi ká kó kí wá ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí social media lójú mi ká. Tólúwa ẹ bá jẹ́rú èèyàn bẹ́ẹ̀, ó máa sinmi wọgbó ni. Ṣó ti yẹ yín? Now, ìgbà tí wọ́n send voice note sí mi, ó di ọ̀rọ̀ Lẹ́mọ̀ àti wọ́n ní òun àti àwọn ìyàwó ẹ̀ pé ó fẹ́ gẹ́ ìkan Yorùbá ni. Bóyá yẹn, bóyá gẹ́ Yorùbá yẹn wá nìyẹn, èmi ò mọ̀. Wọ́n ló tún wá fẹ́ ìkan PA àbí secretary dẹ̀ ni, wípé ìyẹn náà tún jẹ́ second wife. Ìyẹn nìyẹn ń bẹ̀ yẹn. Fẹ̀tí ń switch káàkiri ni. Bí Fẹ̀tí ṣe ń lọ TikTok ló ń lọ Facebook. Fẹ̀tí nìkan ló ní social media yìí, ó sì ti dórí TikTok. Now, màmá yẹn wá ní kí n bá wọn dá sí i wípé wọ́n ti fẹ́ fìyà jẹ ọmọbìnrin tó jẹ́ Yorùbá tó fẹ́ lọ́dọ̀ Fẹ̀tí ti fún mi ní heartburn, òun ló ń bọ̀ ní àtì mi tí mo fi ń wúkọ́. Wọ́n ní wọ́n ti fẹ́ fìyà jẹ ọmọbìnrin tó jẹ́ Yorùbá tí Lord of Lemon fẹ́ ní iṣu lọ́kà, wípé ìyẹn secretary ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn ni second wife, pé ó rude. Ah, ní nǹkan tẹ̀mí dẹ̀ mọ bọ̀bọ́ yẹn sí tẹ́lẹ̀, oní prank ni ìyẹn Lord of Lemon. Ìgbà tó dẹ̀ wá ti di pé ìjọ tí wọ́n kọ́ rí fídíò tó ní òun fẹ́ kinní kan tọ́jọ́ wà nínú ilé kan náà tí gbogbo wọn jọ ń ṣe fídíò, tọ́jọ́ ń upload ẹ̀, lèmi ti mọ̀ pé wọ́n ń ṣe kíni, wọ́n ń tajà tí wọ́n ní. Mo dẹ̀ sọ fún ìkan lára àwọn ìyá mi yẹn, mo ní, "Mummy, ẹ yé wò mọ́ sí tó yẹ pé nǹkan tẹ̀ ń wò ó ń fún yín ní heart attack, ó ń fún yín ní heart blood pressure, ó ń fún yín ní heart beat, ó ń fún yín lóríṣiríṣi nǹkan. Nǹkan tẹ́ bá wò lórí social media yìí, ẹ má attach emotion mọ́. Tẹ́ bá ti mú yín wá attach emotion mọ́, olúwa ẹ lè lọ kúkú láìtọ́jọ́." Mo ní Lord of Lemon ó ń tajà ẹ̀ ni. Òun àti gẹ́ ìyàwó ẹ̀ àti pa ẹ̀, wọ́n jọ plan ẹ̀ ni. Wọ́n mọ̀ pa ayé ò fẹ́ ní fọ́rọ̀ ayé fẹ́. Okay, the one in front is second wife and the second one at the back is the secretary turn wife. Okay, now wọ́n mọ̀ pé nǹkan tẹ́ ẹ fẹ́ wò, Lord of Lemon tó change content ẹ̀ sí pé òun fẹ́ second wife, òun fẹ́ first wife, ó mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Ẹ fóun fún dáadáa. Ẹ̀yin tẹ́ ń wò lẹ́rò bóyá wọ́n ń fẹ́ ra wọn tóòtọ́, wọ́n ò fẹ́ ra wọn. Ẹ̀ lẹ́jàre Mercy mi, Yusufu Balikisu, Lord of Lemon tẹ́ ẹ̀ rí yẹn, gbogbo content tó ń ṣe yẹn, content ẹ̀ nìyẹn. Lára owó tó ń rí nínú content yẹn náà ló fi ń san salary fún secretary ẹ̀ tẹ́yìn rò bóyá ó ń fẹ́. Ẹ̀yin lẹ attach emotion mọ́, tẹ́ ẹ bí ní fún pé gbogbo tó ń ṣe nulẹ̀ yẹn real ni. Wọ́n ń ṣe nǹkan nulẹ̀ kò dáa. Obìnrin wo láàrin èmi àti yín, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Obìnrin ni mí, obìnrin lẹ́yìn. Kí ọkọ wa lọ fẹ́ secretary, kí secretary yẹn kó a máa gùn wá góńgó mú báyìí, kó máa tẹ̀ wá góńgó mú, kọkùnrin yẹn dẹ̀ máa upload daily life wa sórí social media platform ẹ̀, láì ṣe pé ìyàwó Lord of Lemon ó ti bímọ 20 síbẹ̀, tá a máa wá sọ pé ẹ kò fẹ́ lọ tún lọ bẹ̀rẹ̀ ní starting from the beginning ni o, torí ẹni kò ṣe fẹ́ fi bọ̀bọ́n yẹn lẹ̀, torí ibo ló fẹ́ kọ́ ọmọ lọ, kò ìbímọ síbẹ̀ o. Bọ̀ gbogbo ẹ̀yin tí a lórí social media yìí, ẹ má torí ẹ̀ mo sọ lánàá lórí show mi, mo ní ẹ má fi ọpọlọ tí yín sílẹ̀, ẹ má gbé ọpọlọ nǹkan tẹ bá rí lórí social media. You let the social media direct you, you let the social media direct your brain.
You are not the one controlling media. You let the media control you. Èmi tẹ́ ń rí zí tẹ́ ń rí, media ò fìgbà kankan control mi rí. Tí media bá fi ìṣẹ́jú kan control mi, within twinkling of an eye, mo máa control media padà. Bí èmi ṣe rí nìyẹn. Èmi ò kì í jẹ́ kí nǹkan tí ò ní ọpọlọ kó control èmi. Now, a lot of Nigerians on social media, you let social media control you. Ṣé tí wàá rí? Ẹ̀yin lẹ fowó yín ra data, ẹ̀yin lẹ fowó yín ra phone, ẹ̀yin lẹ fi ọwọ́ yín lẹ fi follow àwọn tó yẹ kẹ́ follow. Now, ẹ wà ní làákàyè láti lè control nǹkan tẹ́ ń rí. Nǹkan tẹ́ ń rí yẹn ló ń control yín. Nǹkan tó wá bí mi nú jù ní fídíò kan tí mo rí tí wọ́n ń pe Alhaji Oríyọmí Hamzat. Mo wò pé kí ló fẹ́ fa gbogbo òṣì orí burúkú yìí? Kí ló fẹ́ gbogbo rádaràda yìí? Ẹ mà tiẹ̀ tí wàá rí Oríyọmí Hamzat ọ̀hún gan fi hàn. Ẹ mà wá rí Oríyọmí Hamzat wọn fi hàn. Ṣé ọ̀rọ̀ kọ́kọ́rọ́ alátẹ ṣó papọ̀ mẹ́ tó ń ṣọ̀rọ̀ ajé tiẹ̀? Mo máa pè é fún yín o. Ọ̀rọ̀ Lord of Lemon, òun fi ayé yín powó tiẹ̀ sápò, torí pé ó mọ̀ pé tóun bá fojoojúmọ́ upload daily life òun àtìyàwó òun, bó ṣe ń dùn tó ń dán, ẹ ní wò kò ní já viewers. Ó dẹ̀ ya mú secretary nìyẹn, ó ní kí ẹ náà máa act sísí fíìmù ni ní fíìmù yẹn. Ẹ lè wò tán, ẹ máa fi gbogbo ìgbésí ayé yín lọ wò wọ́n ni. Ẹ̀yin tẹ́ wá attach emotional sí ni. Ìyàwó ẹ̀ náà dẹ̀ mọ̀ pé ibi tọkọ òun ti ń jẹ nìyẹn, ó dẹ̀ act along. Kí lẹ̀ pé Oríyọmí Hamzat fún? Kí ló kan Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú ẹ̀mù marketing Lord of Lemon? Kí ló kan Oríyọmí Hamzat? Ẹ jẹ́ àgbọ̀, ó yá, à ń gbọ́ ẹ.
Awareness, awareness, awareness. Oríyọmí Azak, bàbá Oríyọmí Azak, bàbá wa láyé eré, ayé yín ò ní bàjẹ́. Ẹjọ́ yín mo fi fídíò yìí pé ìránṣẹ́ fún. Orúkọ tèmi ni Ọpẹ́yẹmí Grace Uchechukwu, ọmọ ìlú Ìlọrin ni mí. Ẹ dákun, ọmọbìnrin, ọ̀rọ̀ ọmọbìnrin kan mo fẹ́ gbé wá sórí ètò yín. Ẹjọ́ torí tọ́lọ́run, ọmọbìnrin náà pè ní Mary Rahim. Òun náà lápò sí yín bíbá yọ ọkọ rẹ̀ ní David Ifechukwu tó pè Lord of Lemon òní láàrin wọn. Side chick ọkọ, secretary ọkọ òní tó ẹlẹgbẹ́ wọn yìí. Bàbá Oríyọmí, láti jẹ́ tọmọbìnrin ti fẹ́ ọkọ rẹ̀ láti April last year lógún ti wọlé bá Mary Rahim tó jẹ́ ọmọ tiwa, ọmọ Yorùbá ni.
Ṣé ń gbọ́?
Tó jẹ́ wípé ọkọ lọ fún secretary lóyún, ká tó gbé secretary wálé báyàwó, wọ́n dẹ̀ ṣe legal wife. Bàbá wa ọ̀rọ̀.
Now, lady yìí sìn ó ń po Oríyọmí Hamzat ìpè torí pé gẹ̀ẹ́ jẹ́ ọmọ Yorùbá, ó lọ fẹ́ Ìgbò, kí Oríyọmí á bá wọn gba gẹ̀yẹn kúrò ńbẹ̀. Ẹjọ́ torí Ọlọ́run, ṣé gẹ̀yẹn ò ní family tó bá yẹ pé the thing they are doing is real? Now, ó sọ pé ọkọ ìyẹn Lord of Lemon, ó fún gẹ̀yẹn lóyún. Tí ó bá jẹ́ pé ìjà lórí social media ẹ ní làákàyè, kì í ṣe àwọn fans mi o. Àwọn fans mi, àwọn yẹn tiẹ̀ lọ́pọlọ náà, torí èèyàn lè máa follow sí i kó má máa bùnú ọpọlọ ẹ̀, kó máa fi rọ́pò ọpọlọ ẹ̀. Láìjọ́ tó sí Lord of Lemon sọ pé òun fún gẹ̀yẹn lóyún, ṣé gẹ̀yẹn bímọ? Mò ń béèrè. Ẹ̀yin tẹ́ máa ń wò wọ́n, torí I no dey watch them. Èmi bí mo ṣe wà, èmi ò kí ń wo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ ń wò wọ́n látijọ́ tí Lord of Lemon lóhun fún gẹ̀yẹn lóyún, ṣé gẹ̀yẹn ó yẹ kó ti bímọ? Ṣé ó ti bímọ? Mo kọ́kọ́ kọ́ fẹ́ fún mi lésì kí tó máa play ẹ̀ lọ. Lady secretary tó ní wọ́n fún lóyún, lájọ́ tó ti fún lóyún, ṣé ó ti bímọ? Ẹ jọ̀ọ́, ẹ comment o. Ṣé ó ti bímọ? Mo retí comment yẹn, jọ̀ọ́. Ẹ̀yin tẹ́ wọ́n ṣe ní guest speaker Ìyá Máyégún, they are making cool cash money on this episode they are doing. Ṣé tẹ́ bá ń wò wọ́n, ẹ jọ̀ọ́, ẹ comment. Mo fẹ́ mọ̀, ṣé gẹ̀yẹ́ ti bímọ tó sọ pé oyún, pé bọ̀bọ́ yẹn lọ fún lóyún, ṣé ó ti bímọ? I'm waiting for your comment o. Isabel Lawan said, "I don't watch them." Eniola said, "No, she lost pregnancy." No, gbogbo yín ibẹ̀ lẹ máa mọ̀ pé. So you all believe she lost pregnancy. Both of them are supposed Got pregnancy and lost. Ẹ máa tanra yín, ẹ máa tanra yín. Kò sí pregnancy kankan bì kankan, kò dẹ̀ sí ọmọ kankan bì kankan. Which lost pregnancy? Ẹ̀fẹ́ tó ti wà lóyún mi, wọ́n yaṣẹ́ ni. Pregnancy lọ fi wọlé sí i lára, wọ́n yaṣẹ́. Ṣó ti yé yín? Wọ́n ya iṣẹ́ ni. It's not content, it's real. Sadiq Ọlábísí, eléyìí ti larí mọ́ tiẹ̀, ìwọ ti larí mọ́ tiẹ̀. So ó máa take a lot of therapy to remove that content from your medulla oblongata. You are already brainwashed with their content. Ìwọ ti larí mọ́. Ṣó ti yé? Queen Sàrímọ́ àbí kí lorúkọ ẹ̀ tó ní it's not content. Ọlábísí, ìyẹn ti larí mọ́ tiẹ̀. So we have to work a lot of work to remove it from his brain. So it's not only today, okay? What Lemon is using his marriage to create content. Mosuntola is not nonsense. Mosuntola, nǹkan téèyàn bá ní ló máa fi wá nǹkan tí ò ní. Lord of Lemon knows Nigeria love to watch negative content. Tó bá ṣe positive fún yín, nobody will watch it. A lot of people are doing positive things, but nobody recognize them. Lord of Lemon, I didn't blame him, and I will not blame his wife rather, because àwọn ló máa ti mọ iye tó ti achieve látìgbà tó ti gbé content yìí sílẹ̀. He's not using his marriage because iṣẹ́ tó yà ni wọ́n ti yà nìyẹn, wọ́n ti edit ẹ̀ kó tó wá jù síta. Ẹ̀yin tí ẹ̀ ń wò lẹ lárí mọ́. She abort the pregnancy when people is asking for DNA test after birth, but she lied that she has a miscarriage. Which pregnancy? She doesn't have pregnancy in the first place. Ẹ̀yin lẹ lárí mọ́. You all, ẹ̀yin lẹ believe. Iṣẹ́ burúkú ni wọ́n yà yẹn ma. All of them need punishment nìyẹn. Why punishment? Ó dàbí pàtẹ́yàn bá ṣe film. They are Nollywood, Nollywood on Facebook, àbí they are Facebook wood on Facebook. Why tó fẹ́ arrest wọn? Ṣé wọ́n hurt anybody? Ẹ̀yin lẹ attach emotional yín mọ́. Ṣé wọ́n pè yín kẹ́ wò wọ́n? Ṣé bẹ́ẹ̀ yín lẹ wò wọ́n? Why will they arrest them? No, they cannot arrest them because àwọn yaṣẹ́ ni. It's just like they have producer, production manager, they have director. Wọ́n taṣẹ́ síta ni. So ẹ̀yin lẹ rà á. Èmi expect kẹ́ wò ó. Don't attach emotions. Now you are attaching emotion and you are taking it as real, and they are making money. Eléyìí wá ń pe Alhaji Oríyọmí Hamzat ìpè ọmọbìnrin kan tó bá jẹ́ pé àwọn family ẹ̀ mọ̀ pé wọ́n fìyà jẹ, ṣé family ò ní lọ mú? Ṣojú àwọn family ẹ̀ fọ́ if the thing is real? Ṣé ojú àwọn family ẹ̀ fọ́ tó bá jẹ́ pé marriage wọn bó ṣe ń ṣe fún yín lórí social media tẹ́ ẹ̀ rí tán pariwo, and they know what they are doing? Orí one page kan, page Lord of Lemon ló ti upload. From there, ìyàwó ẹ̀ náà ti ṣí page. Do you know how much they are making now? Ìyá Máyégún sọ lórí show mi sí pé wọ́n tuntun get èèyàn kan tó máa analyse ẹ̀. Inú àpò kan lówó sì ń lọ. Facebook wood ní àbí tẹ́ bá ní Nollywood, tẹ́ ní ẹ̀mù India wood, Facebook wood náà láwa now. We are on Facebook wood, but there are others doing positive things to create content. See, what of Angela? Angela own is her daily life and Mosun bí Angela ṣe kọ tiẹ̀ nìyẹn. Lord of Lemon lè change content ẹ̀ sí daily life kìíní tẹ́ ẹ̀ ní wò ó. Tí èèyàn kan bá ṣe nǹkan tó jẹ lọ, tẹ́lòmíì ṣe kò ní jẹ lọ. Now look at Kora. Bí Kora ṣe ń jó pẹ̀lú pátá àti òbò ẹ̀pẹ́lí yẹn tó ń sọ̀ nínú pàpàpàpà, tó ń sọ̀ nínú pàpàpà, èmi lè máa jó bẹ́ẹ̀ kódà kí n máa wọ nǹkan kan tẹ́ ẹ̀ ní wò mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì ló ń jó tọ́mọ jójú Kora lọ. Ṣé wọ́n ní audience bíi Kora? Ọ̀nà tí Angela máa gbà make ti ẹ̀ nìyẹn. Tẹ́lómi bá lọ copy Angela, ó lè má ní views. Lord of Lemon, òun iṣẹ́ tó yà nìyẹn. Òun àtìyàwó ẹ̀, at the end of the day, lọ́mọ iye tó ń wọlé sí wọn l'account, ó kéré jù, wọ́n máa rí ₦3 million lóṣù. Ẹ̀yin lẹ́ attach emotion, ẹ̀yin lẹ́ fẹ́ lọ wò ó pé ẹ ti fẹ́ lọ wò nǹkan tó ń ṣẹlẹ̀ ẹnu ilé wọn o, tó dẹ̀ ilé lárí wọn. Irú èmi sì mi visit page ẹ̀ rí ẹ̀ kí n fẹ́ lọ ṣe, because iṣẹ́ tó ń yà, èmi ò ní ìdí ẹ̀.
Ẹ̀yin lè fẹ́ lọ wò pé ẹ jẹ́ ká tún lọ wò kan tó tún ṣẹlẹ̀ nínú ilé wọn o, ẹ̀wọ̀n tuntun ń jà o, ká lọ wò ó. Mọ̀ pé kò tẹ́ fẹ́ wò nìyẹn. Ó lè dọ̀là náà kémi náà lọ yaṣẹ́ pé à kí làwọn èèyàn máa wo, àwọn èèyàn mọ ọkọ mi, mo máa pọ́ ọkọ mi lé o, jẹ́ kí èmi náà má kàn bí adé mi ni adé jẹ́ mọ́mọ́ lọ gbóbìnrin kan wá, ká forge fake text message, ká forge fake voice note yẹ ipò fún yàn lóyún o, kí n dẹ̀ wá ṣe show. Everybody, àwọn tó máa support mi máa wà, àwọn tó máa support ọkọ mi máa wà. From there, ọkọ mi náà á ṣí page tiẹ̀, á ní kẹ́ wá gbọ́ side of story tòun. Ẹ máa follow ẹ, ẹ fẹ́ lọ gbọ́ nǹkan tí Izzy ṣe fún tó fi lọ fẹ́ lómi lóyún, àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ bá ti gbọ́ tiẹ̀ tán, tó ti sọ ọ̀rọ̀ tiẹ̀, àjọ wà nulẹ̀ kan náà ni ẹ̀ nímọ̀. Èmi náà á tún wá sórí show mi, màá ní rọ́ládé mi pa o, kò rí bẹ́ẹ̀ o, báyìí báyìí o, iṣẹ́ tajọ ya ni. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, account kan náà lówó máa wọ̀, account kan lówó máa wọ̀. So èmi máa sọ fáwọn fans mi, go and watch people, just watch it tó bá wù yín wò, but don't attach your emotions. Don't look it as if it's real, because negativity ló tà Nàìjíríà, positivity ò tà mọ́. Tí n bá change narrative mi sìn, tí mo sọ pé adé mi ṣe báyìí o, ó ṣe báyìí o, tí mo ń sunkún, tí mo fake ẹ̀ fún yín, you all will believe and a lot of views will watch my video. From there, my husband will open his page. They are making money because you want to watch negativity, then they will give you negativity. Tí Angela bá ń ṣe positivity tó yẹ kó ṣe tiẹ̀, a lot of nǹkan tí ẹ náà ń ṣe, òfégè wà nú ẹ̀, torí àìmọye nǹkan míì tó máa ń ṣe tó máa ń sọ pé ẹ do this one, you never do it, whereas òfégè ló pọ̀ ń bẹ̀, because òfégè lè fẹ́ wò náà. Ṣé gbogbo daily life tó ń gbé wá, do you think it's real? Nǹkan tẹ́ fẹ́ rí ló fẹ́ gbé wá fún yín náà. They will bring the sweetness. Wọ́n ti fi gbà kan gbé bitter wá fún wọn ni. A lot of people will attach many things to make money, but don't attach emotion to it. If you are watching video, just watch it as if you are watching Hollywood movie. Because ẹ mọ̀ pé wọ́n yaṣẹ́ ni, bí mo ṣe fẹ́ kẹ́ máa woṣẹ́ nìyẹn. Don't watch Facebook content creator as if your life is depend on it. Débi pé wá ń yàgbẹ́ gburu, àbí ẹ̀ ń bí, àbí ẹ̀ ń sick, àbí àyà yín ní BP. Stop it. Stop it. Because at the end of the day, they are making quick cash money. Why tẹ wá attach, tẹ ń gbé health care yín, health life yín, why tẹ place ẹ to the front line? Ẹ̀yin ò ever imagine tó bá yẹ pé real, obìnrin méjì á máa gbénu lé kan náà, ọkọ wọn dẹ̀ máa wà ń bẹ̀, wọ́n á dẹ̀ máa ṣe fídíò, wọ́n á máa upload ẹ̀. Ṣé ẹ̀ ń wáyé ni? Tẹ́ bá dẹ̀ wo fídíò wọn, it's monetized, it's money. Nǹkan tó múnú bí mi láàárọ̀ yìí ní Oríyọmí Hamzat tí wọ́n attach mọ́. Irú nonsense wo nìyẹn? Ẹ jẹ́ àmà gbọ́ ilé òpè rẹ̀ lọ́mọ Ìlọrin, òun kìnnìkan kìnnìkan. Irú nonsense wo nìyẹn?
Pé nísìnyí báyìí, àti ìyá àti secretary àtọkọ ti ń dáwọ́ papọ̀ fi bu ọmọ lọ́mọ inú ilé.
Ẹ gbọ́rọ̀ òṣì.
Content creator náà kọ́ pé rẹ̀ á mọ wá lu ọmọbìnrin nínú ilé torí pé ọmọbìnrin kò níyà, kò ní bàbá mọ́.
Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Ó ṣàníbi tó ti tọrọ ẹ̀. Kí ló kàn ẹ́? Kò ní ìyá, kò ní bàbá, ẹ̀dẹ̀ ni wọ́n ṣèyàwó. Ó ṣàlọ́wọ́ àwọn family tó ti lọ tọrọ ẹ̀. Táwọn àwọn family ẹ̀ ṣojú wọn fọ́, tó bá jẹ́ pé ó rí wọn ní lọ mọ́ ọmọ wọn lọ́wọ́ ẹmu lọ́dọ̀ fìlẹ̀mọ̀, wọn ní mọ́ ọmọ wọn lọ́dọ̀ fìlẹ̀mọ̀. Àbí mo lè ṣe nǹkan sìn yìí tí máa pariwo kiri kẹ́yìn máa parí àtàkọ́ máa gbà mí? Ṣáwọn ìyá mi, àwọn family mi ò rí mi ni? Àbí kò níbi tí lọ́dọ̀ fìlẹ̀mọ̀ kó ṣu lọ, tó kọ́ pẹ̀lú ọkọ tó kó àgbálùmọ́ àti ọ̀gẹ̀dẹ̀ lọ, tó lọ fi tọrọ ìyàwó? So Oríyọmí Hamzat ní kó lọ mú ọmọ kúrò ní ọ̀dọ̀ ọkọ ẹ̀ tó ń create content, kó wá gba wọ̀tọ̀wọ̀tọ̀.
Àti last year mo ti ń gbọ́dọ̀ wá sọ sí ètò yín, mo fi máa ń bá wọn pa yín, ṣùgbọ́n pa yín wọ́n fi ń dájọ́ fún mi ni. Bó ṣe kí n fi gbé ọ̀nà Facebook fi bá yín sọ̀rọ̀. Oríyọmí Hamzat ni mo fi fídíò yìí fi pè ránṣẹ́ sí. Ẹjọ́ ẹ dìde mẹ́ẹ̀kan jẹ́ àjọ ọmọbìnrin yìí gbé.
Irú ọ̀rọ̀ òṣìwò ní àti láti ẹ̀lì wọ́n ti ẹ̀ ti wà lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat kó wá báyìí dá sí ọ̀rọ̀ lọ́dọ̀ fìlẹ̀mọ́. A máa wá ṣe nǹkan o, ẹrù ẹlẹ́rù rèé o. Fẹ̀tí má ṣe òkì mi ó ní àtibọ̀nà àti ice cream. Èmi ò rí eléyìí o. Mom is very real. I know them very well. Oh, please don't say what. Ah, it's very real. You know them very well. They deceive yourself. It's very real. You know them very well. Can you yourself, if your husband marry another wife on you, if it is real, can you yourself allow your husband to be using your predicament to make money? You know them very well. You don't know anything. You don't know anything. You will come back later and come and say, Z, mo gbà fún ẹ.
Do you think me, I'm a fool on social media? You know them very well.
Ọmọbìnrin yìí kò lẹ́bí, kò lára tó lè jà fún un. Ọdẹ ń fi ojú ẹ̀rí mọ̀ bo torí pé òun kì í ṣe Ìgbò, tó pé Yorùbá ni.
Ṣé ń gbọ́? Ẹ ń gbọ́rọ̀ blackmail emotional. Wọ́n fojú ẹ̀rí màbo. Ẹni tó fojú ẹ̀rí màbo máa ń fresh. Àbí gẹ̀ẹ́ ti wá ṣe ṣóòrí fún yín lára fídíò tán upload, tán edit ni o, kì í ṣe live o, recorded video ni o, kẹ́lẹ́ bá mọ̀ pé Nàìjíríà sì gọ̀ o. Ah, recorded video ni o, kì í ṣe live o. Tó bá dẹ̀ máa ṣe live náà, wọ́n ti yaṣẹ́ yẹn o. Fídíò tí wọ́n record, tí wọ́n edit, ojoojúmọ́ ló fi upload. Ìyàwó kékeré yẹn á gbé kámẹ́rà, á sọ títí ẹ̀, á upload. Ìyàwó ńlá ìyẹn náà mú kámẹ́rà, á sọ tiẹ̀. Pabambarì ọkọ wọn náà á ṣe tiẹ̀, wọ́n upload ẹ̀ sórí page kan, and you say it's real. You must be kidding. Eléyìí ni wọ́n fẹ́ fọwọ́ lágbá lójú. Má tọ́ra ẹ ẹ rí ẹ Ayọ̀kúnlé Timothy náà, ìyẹn náà ti larí mọ́. Ayọ̀kúnlé Timothy, ìyẹn náà ti larí mọ́. Ẹ ìyẹn náà larí mọ́. Ó máa take a lot of show to erase it from that one brain too, that all these things they are doing, iṣẹ́ ló ń yà. Ó yá, à ń gbọ́ ẹ.
Bàbá wa, àwọn Ìgbò ṣe burúkú o, mi fẹ́ dìjà ìjà èdè o. Mo fẹ́ ṣe ni pé ẹ bá mi gbẹ̀tọ́ ọmọ yẹn, bá ẹ jẹ́ ká jẹ́ kó ẹjọ́ ìjà fẹ́tọ̀ ọmọ yìí kó kò nílé ọmọkùnrin náà ká dẹ̀.
Oríyọmí, ẹ gbọ́ ọ̀rọ̀ ará Ìlọrin. Ó ní kí ó bàbá wa kọ́ bá wọn jà fún ẹ̀tọ́ ọmọbìnrin yẹn kó kúrò nílé ọmọkùnrin náà. Èmi ò gbọ́rú eléyìí kéèyàn kan wá sọ pé bóyá, for example náà, lójú gbogbo yín sìn, ẹ believe pọkọ mi fìyà jẹ mí, so èyí lẹ ṣẹ̀ṣẹ̀ máa wá jà fún mi kí n kúrò nílé ọkọ mi, àbí torí pé ó fokùn dè mí mọ́lẹ̀? Tó bá yẹ pé ó fìyà jẹ mí tòótọ́, ṣèbí mi ni máa kúrò fún ara mi. So ẹ̀yin lẹ ṣẹ̀ṣẹ̀ máa wá jà fún mi? Wọ́n ṣẹ̀ṣẹ̀ porí Yọmí kó wá jà. Ó dàbó ti rí arábìnrin eléyìí ti sick sọpọlọ o. Seriously. John B say, anything I want to have fun, I go just watch their movie. Yeah, you are watching it, no problem. It's good to watch it if you want to have fun because they are making money. It's episode. That is their daily life episode. They will never come on social media and laugh with you. No, they have to fight. That is their content. What baffles me is that you said you married him in court and you are there every day shouting of it. It's a lie, Adedosu. Let me tell you something. There is nothing wrong with Lord of Lemon and his wife marriage. The both marriage are very strong and solid. Crunk marriage. Àṣírí ibẹ̀ lẹ fẹ́ gbọ́. Marriage àwọn méjèèjì ó strong, ó crunk. Kò sí ìjà láàrin wọn. Ṣàwárí secretary yẹn náà kò fẹ́ Lord of Lemon, kò bá sùn, kò ṣe kankan. Iṣẹ́ tó yà fún yín ni. Iṣẹ́ tó yà fún yín ni. Gẹ́ẹ̀, kí ni orúkọ gẹ́ẹ̀? Orílabí àti ìyá Sisi Quadri, àbí kí àmọ́ ní Sisi Quadri. Kí ni orúkọ gẹ́ẹ̀ yẹn? Gẹ́ẹ̀ tó gbẹ yẹn. Orílabí àti kí ni orúkọ yẹn? Kí ni orúkọ gẹ́ẹ̀ tó máa ń kọ́ àtíkè tọ́jọ́ máa ń dánrin yẹn? Kí ni orúkọ gẹ́ẹ̀ yẹn? Sisi náà, Sisi Pẹlẹbẹ, àbí kí ló lòun jẹ́? Ẹ̀ẹ́dẹ̀ rán mi létí orúkọ gẹ́ẹ̀ yẹn. Gẹ́ẹ̀ tó máa ń ṣe kinní pẹ̀lú Orílabí. What is her name? Kí lorúkọ ẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ rán mi létí náà. Sisi Comedy, àbí kí ló lòun ń jẹ́? Tẹ́ bá rántí ìgbà tó Orílabí àti gẹ́ẹ̀ yẹn bẹ̀rẹ̀, a lot of people ló larí mọ́ that they are married. Classic Comedy, God bless you. Nígbà tọ́jọ́ bẹ̀rẹ̀, èmi dẹ̀ mọ̀ pé wọn ò fẹ́ ra. I don't know them, but me I seeing the content, èmi mọ̀ pé wọn ò fẹ́ ra. Orílabí àti gẹ̀yìn tọ́jọ́ bẹ̀rẹ̀, wọ́n á jọ máa ṣe ṣí díẹ̀ sókè, mo fẹ́ ṣe wàmù wàmù wàmù. Wọ́n á jọ máa nọra wọn, wọ́n á máa ṣe love lórí igi, lórí omi, nínú ọjà, wọ́n á máa dán rí. There was a time tẹ èèyàn kan tó súnmọ́ mi, I don't want to mention the name, ẹni yẹn pè mí, ó ní wọ́n ti bímọ o, wọ́n ṣe kómọ, wọ́n ṣe photoshoot, wọ́n ṣe wedding. Mo ní wọ́n kàn ń ṣe fún content ni. Ẹni yẹn bá mi dẹ̀ fẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n dẹ̀rẹ̀ tó yẹ pé ọpọlọ ẹ ó ti dọ́ta tó fẹ́ máa deny pẹ̀lú mi.
Tí n bá argue pẹ̀lú ẹ̀, inú máa bí mi, ó lè dìjà, so mo máa ń dákẹ́ ni pé ok, mo ti gbọ́. Not until ìgbà tí girl yẹn padà unveil ara ẹ̀, kó tó unveil ara ẹ̀, ṣe mọ̀ pé wọ́n tún ṣe míì tí wọ́n sọ pé girl kan, mama sí Cynthia àbí mama kinní kan, ẹ ti mọ̀, tó sọ pé ìyẹn fẹ́ gba Orílabí lọ́wọ́ òun, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣépè. Ah, Nàìjíríà, ibẹ̀ mo ti mọ̀ pé many Nigerians on social media, especially the youth, the social media control them. Wọn lọ́pọlọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún girl yẹn, màmá rọ́pìn àbí kí nìyẹn jẹ́ gẹ́ẹ̀ tó lọ́pọ́n lórí báyìí, màmá rọ́pìn torí orí ẹ̀ rí gidigbo báyìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún girl yẹn tó sọ pé ó fẹ́ gba Orílabí lọ́wọ́ classic comedy, tó bẹ̀rẹ̀ sí ní ṣe gbá. Ah, ẹ wá àwọn èèyàn bọ́ ṣe wo fídíò yẹn, wọ́n máa ṣí ẹ̀ o. Ìyẹn náà fi opportunity yẹn build ara ẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kí lẹ padà gbọ́? Classy lóhùn òfẹ́ Orílabí, ó padà ṣe wedding pẹ̀lú ọkọ ẹ̀ ní how market, how market. Wọ́n dẹ̀ ti ṣépè fún girl tó mama bọ́ọ̀kì àbí kí nìyẹn lóhùn jẹ́, mi ì tiẹ̀ mọ orúkọ ẹ̀. Gbogbo àwọn people yẹn, they are making money, they are doing their content. Is you wọ́n mọ̀ pé òmùgọ̀, òmùgọ̀, òmùgọ̀ ló pọ̀ lórí social media, òmùgọ̀ ló pọ̀ lórí social media. Wọ́n dẹ̀ lárí mọ́. Sọ̀rọ̀ mi yé yín? Wọ́n lárí mọ́. Tí ẹja máa gbélé lọ tó ní kí Oríyọmí lọ wọ́ ọmọ ọlọ́mọ kúrò nínú marriage ẹ̀ torí pé ó fún wọn content.
Fún ní ẹ̀tọ́ rẹ̀ gẹ́gẹ́ bí legal wife tó ó bá ṣe court wedding ni. Bàbá wo Oríyọmí Hamzat, ẹjọ́ ẹ̀yin ní máa ń gbọ́n ìyànjú fáwọn tíyà bá ń jẹ nílé ọkọ lẹ́yìn gbọ́n táwọn àwọn ọmọ aláìní ìyá bọ́lá ní bàbá ó kàn yín báyìí. Ọba wa, ẹjọ́ tó tọ́ lọ́yìn, mo fi fídíò yìí pè ránṣẹ́ sí ẹnikẹ́ni bá ní fídíò kí wọ́n mi share, kí wọ́n dọ́dọ̀ Oríyọmí Hamzat, nítorí Mary Rahim ni. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́ tó láti last year lọ́mọ tí ń bá bọ̀. Bàbá Oríyọmí Hamzat, ẹjọ́ tó ọ̀rọ̀ pọ̀ níbẹ̀, mi ò lè explain bó tó ṣẹlẹ̀ tán lórí fídíò yẹn. Mo kàn fi eléyìí create awareness ni. Ẹ bá fẹ́ kí n sọ láti April last year, mo lè bẹ̀rẹ̀ láti mọ sọ bó tó ṣẹlẹ̀ fún pátápátá.
Ṣé ń gbọ́?
Tí wọ́n sórí page.
Ó ní tó bá ní kóun rojú àwọn family láti April last year, òun máa sọ gbogbo tó ṣe, whereas irọ́ tí wọ́n wá tà síta ló fẹ́ wá ro. Iṣẹ́ tí àwọn family yẹn tà síta, òun lòun fẹ́ wá rò fún Oríyọmí àsòótọ́ o. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu ìpè gẹ́ ìtàn pè secretary tó bá padà fẹ́ ṣe wedding lẹ máa mọ̀ pé kò fẹ́ ẹ. Tó bá padà fẹ́ ṣe wedding pẹ̀lú ọkọ ẹ̀ lẹ máa mọ̀ pé kò fẹ́ Lord of Lemon. Ìgbà yẹn ni gbogbo yín apá yín máa jábọ́. Ìgbà yẹn gbogbo yín máa mọ̀ pé wọ́n ti lọ fà lára yín pẹ̀lú irọ́ tó ń tà síta. Now, à ń gbọ́ ẹ, ìyá tó fẹ́ explain láti April last year, mi ò gbọ́ rí. O dẹ̀ fẹ́ explain ọ̀rọ̀ family èèyàn láàrin ọdún kan. April la wà yìí o, April last year di April, ọdún kan, o fẹ́ ṣàlàyé gbogbo bí iṣu ṣe pa bọ́bẹ̀ ṣe kún lórí ẹbí ẹlẹ́bí fọ́dún kan. Elédìdí ra diary tó ń kọ́lẹ̀. Ẹ imagine kó lọ jẹ́ reality lọ gbé wá, bó ṣe máa kọ family oní family ni, whereas irọ́ lọ́wọ́ tà fún. Irọ́ yẹn tó tà ń sìn, òun lòún fẹ́ kọ́lẹ̀.
Lord of Lemon lọ́rọ̀ kan jẹ́ lórí Facebook. Ẹ rí gbogbo ìwọ tó ti fọ́ ọmọbìnrin torí pé ọmọ yìí kò níyà, kò ní bàbá, tó kọ́ ẹ tún jẹ́ yóò.
Láàrin èmi àti yín, ṣé obìnrin lè gbà wọ̀sí tó tó yẹn tó bá yẹ pé rí? Ṣé obìnrin ó lè gba ìwọ̀sí bẹ́ẹ̀ yẹn? Ẹ sọ tọ̀nà kó rà gan tó bímọ méjì fún ọkọ ẹ̀, ìgbà tó sọ pé òun fẹ́ rí wọ̀sí, ó yapa, tó dẹ̀ hàn sí gbogbo yín tọ́jọ́ yapa. Now, ẹ̀rọ àpẹẹlẹ tí ò bímọ, tó bá jẹ́ pé ó rí, ṣé ó lè gbà wọ̀ síbẹ̀ yẹn? Ẹ máa tanra yín.
Bá àtọkọ àtàlẹ yìí bò sí méjèèjì, wọn là ń fìyà jẹ ọmọbìnrin yìí. Ẹ mọ̀ jẹ́ kí ìyà kó jẹ agbórí ilẹ̀ Yorùbá. Oríyọmí Hamzat, ẹ jẹ́ kó ẹ dìde.
Ṣé lè gbádùn ṣá kójú kó tilẹ̀ Yorùbá àbẹ́ máa gbọ́rọ̀ burúkú kọ́ máa yẹ kójú tilẹ̀ Yorùbá. Ah, ó ti yá dé ni, ó fò ni. Ah, SB. Ah ah, ṣé tó ń mú wa lórí program? White fridge yẹn máa lórí program. Ó ní kó má jẹ́ kójú tilẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹ tí Yorùbá bá mọ̀ pé òun fọkọ, ọkọ òun fìyà jẹ òun, kó fi lé ọkọ ẹ̀ lẹ́nà, àbí? Ṣé Oríyọmí Hamzat òun ló fi fọkọ ni? Tó bá mọ̀ pé òun fọkọ tí ibẹ̀ ò dùn mọ́ òun, torí lórí social media lẹ believe pé kò dùn mọ́, ibẹ̀ ń dùn mọ́ tó bá pa kámẹ́rà, tó bá wà lórí kámẹ́rà, òun ni ẹ̀yìn òpònú, èèyàn ọmọgàn lẹ believe pé kò dùn mọ́, bọ̀ tó bá pa kámẹ́rà tí Facebook sanwó lóṣù, wọ́n ń gbádùn ẹ̀.
Sọmọbìnrin, ẹ dákun, ẹjọ́ ọlọ́, ẹ ràn wá lọ́wọ́, ọyọ mẹ́jọ ràn lọ́wọ́. Mo ń fi lè create awareness fún ọmọbìnrin yìí ni. Ẹ̀gbin ti pọ̀ jù nílé ọmọkùnrin yìí, nítorí pé ọmọ yóò lẹ́bi kò lára, torí pé ó rí fẹ́ nínú àròfọ̀, á fojú ẹ̀rí mọ̀ bo. Oríyọmí, torí ọlọ́, ẹnikẹ́ni bá mi ní fídíò, bá mi share rẹ̀. Please share this video. I'm using this video to create awareness for Mary Rahim Lord. I'm using this video to create awareness for Mary Rahim. Anybody that see this video, please let me share it. Let it reach to Oriyomi Azak. I'm going to create awareness. Enough is enough. Lemon, you must be brought to book. Enough is enough. This thing is okay. It's okay. Since last.
They said they should brought Lemon to book. Ẹ lè bẹ̀rẹ̀ protest o. Ẹ̀yin tẹ́ fẹ́ fi ṣe enough àbí justice for Mary àbí kílẹ̀ ti pè yín sí. Àwọn ọ̀dẹ̀ òpònú must be brought to book. Eh? Tèmítọ́pẹ́ Abíọ́dún, your English, I don't understand. I don't know where you belong. Lemon should brought to book. Lemon, wọ́n fẹ́ bà career ẹ jẹ́ o, kàn má gbà fún wọn o. Ẹ Mary, ó yẹ ètè bọ́ta kó ètè wọ́n nu àwọn ẹlẹ́nu ṣọ̀npọ̀tọ̀ tó fẹ́ brought ọkọ ẹ̀ sí book. Rádaràda rádaràda rádaràda. Mo ń bọ̀ o, a fẹ́ bọ́ sí second episode nìyẹn o, ló wá kan rú àwa yìí. Second episode wọ́n ń gbé wá fún yín o.